Aláròye máa wí o.
Ó mà ṣe o, wọ́n fi ikú oró pa olùdíje sípò alága kanṣu nìkòròdú. Àwọn amòòkùnṣìkà ẹ̀dá kan ti dá ẹ̀mí ọ̀gbẹ́ni Olúwatósìn Ọ̀nàmádé, ọkùnrin olóṣèlú kan tó tún jẹ́ aláṣẹ iléeṣẹ́ tó ń ta pósí tó sì ń ṣètò ìsìnkú Western Funeral Home Ìkòròdú lẹ́gbọ̀dọ̀ lágbègbè Ìjẹ̀dẹ̀ nípínlẹ̀ Èkó. Ipò alága kanṣu Ìjẹ̀dẹ̀ Local Council Development Area ní olóògbé ń dù lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n tó gbẹ̀mí ẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún yìí. Àánú abiyamọ yóò ṣèyàn tí wọ́n bá rí òkú ọkùnrin tí wọ́n ló dupò aṣòfin tó ń ṣojú agbègbè Ìkòròdú tù nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó nínú ìbò gbogbogbò tó kọjá náà, nítorí lẹ́yìn tí wọ́n yìnbọn fún un tán ni wọ́n tún ṣá a yánnayànna. Olúwafẹ́mi Ọ̀nàmádé tó jẹ́ àbúrò olóògbé tó bá akọ̀ròyìn Punch sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn lórí ọ̀nà tí wọ́n gbà pa ọmọ ìyá ẹ̀ ṣàlàyé pé ṣáájú ọjọ́ tí wọ́n rán ọkùnrin náà sọ́run òjijì làwọn tó gbẹ̀mí ẹ̀ yìí ti ń lépa ẹ̀ kiri. Aṣọ dúdú pirimu tí kò sáàyè láti rí ojú wọn ló ní àwọn agbanipa náà wọ̀ lọ́jọ́ yìí. Fẹ́mi ní lọ́dún 4 sẹ́yìn báyìí ni orí ti kó ẹ̀gbọ́n òun yọ nínú irú ìkọlù bẹ́ẹ̀. Lẹ́yìn tí wọ́n láwọn agbébọn yìí yìnbọn fún un tí kò wọlé ni wọ́n yọ àdá tì í tí wọ́n sì ṣá yánkanyànkan títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Ọkùnrin yìí ní nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ Sátidé làwọn agbébọn méjì náà yọ dé tí wọ́n wọṣọ dúdú látòkè délẹ̀ tẹ́nikẹ́ni kò fi lè dá wọn mọ̀. Níwájú ilé ẹ̀ tó wà ní àdúgbò Olúwatósìn Ọ̀nàmádé níjẹ̀dẹ̀ ni wọ́n ṣá aládàá sí nítorí orúkọ ẹ̀ ni wọ́n fi sọ àdúgbò náà. Ó ní ọmọọṣẹ́ ẹ̀ tó máa ń tẹ̀lé kiri gan ni òun kò lè dúró mọ́ nígbà tóun bẹ̀rẹ̀ sí gbọ́ ìró ìbọn. Ó ní gbogbo orí àti ojú ẹ̀ ni wọ́n da àdá bò nígbà tí ìbọn tí wọ́n yìn fún kò wọlé. Fẹ́mi ní ohun kan tóun fura sí ni pé ikú ẹ̀gbọ́n òun kò ṣẹ̀yìn ọ̀rọ̀ òṣèlú nítorí wọ́n mọ̀ pé ó lérò lẹ́yìn ó sì ń léwájú àwọn. Ó ní wọ́n ti kọlù rí lọ́dún 2021 bákan náà. Lọ́jọ́ 16 oṣù kẹrin ọdún 2021 ni wọ́n láwọn agbanipa náà ya bò wọ́n nílé ẹ̀ tí wọ́n ti ń ṣèpàdé òṣèlú. Ṣáájú ọjọ́ náà ni wọ́n ti kọ́kọ́ pè é láti kìlọ̀ fún un àti láti fi yé e pé àwọn kan láti òkè ní kí àwọn wá da ìpàdé wọn rú. Gbogbo ìwé fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n fi ń polongo ìbò ni wọ́n bàjẹ́ nínú àdúgbò ẹ̀ àti nílé ẹgbẹ́ wọn tó wà níjẹ̀dẹ̀, tí wọ́n sì tún pa ọ̀gbẹ́ni Ifeanyi Godfrey tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ Ọ̀nàmádé àti èèkàn nínú àwọn ìgbìmọ̀ ẹ̀. Mọ́nísọ́lá Sàká tó ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.